Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Fi rẹ ni kò sẹ́ni tó dá mi lókòwò, kò sẹ́ni tó ṣàánú fún mi. Ọlọ́run nìkan ló fi àánú wá mi rí. Mò ń fà á nílé ayé mi, Ọlọ́run dẹ̀ ní kó máa tó ní gbogbo ìgbà. Tí ọ̀tá mi bá ti kójọ, àdótòṣì á wá àdánù. Tí ọ̀tá mi bá ti kójọ, àdótòṣì á wá àdánù. Ṣé nǹkan tí ojú mi rí, tí n bá ní kí n máa kà á, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti gbàgbé, ṣùgbọ́n èmi ò gbàgbé. Èmi àti ọkọ mi jókòó recently, mo bẹ̀rẹ̀ sí ní kà á fún ọkọ mi. Ńgbà tí a dé level kan, ọkọ mi ní tí ọ̀run bá ń jẹ́ ọ̀run, tí ayé bá ń jẹ́ ayé, gbogbo àwọn aninilára ẹ̀ ni wọ́n máa fọjọ́ ọlọ́jọ́ lọ, àdàbí tó bá rí tiwọn. Ó sòdé level kan débi wípé, ó dé level kan débi wípé táwọn èèyàn bá rajà lọ́wọ́ mi, wọ́n á sọ pé ọjà yẹn sọnù, wọ́n láwọn fẹ́ gbé mi lọ sí íńtánẹ́ẹ̀tì. Màá wá lọ wá owó lápò ara mi, màá lọ máa fi ra ọjà fún wọn. Ẹ gbọ́ mi, àwọn customers wọ́n á purọ́, wọ́n ní ọjà ti sọnù. Ọjà ò sọnù o, àwọn àdótòṣì ló ra ọjà o. Ẹ jẹ́ kí n fún yín ní àwọn instances kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ṣe rí. Ẹ jẹ́ kí n lọ sínú case Fọlá Straight. Ẹ jẹ́ kí n kọ bẹ̀ láti Ìkọ̀tà. Mo ṣí ṣọ́ọ̀bù mi jẹ́jẹ́jẹ́jẹ́ ní 2016, 2017. Ó wá di wípé wọ́n lọ máa dódè mí lẹ́nu ẹnu ọ̀nà Ìkọ̀tà. Ẹ ti gbàgbé iye ìgbà tán lọ dódè mí lẹ́nu ọ̀nà Ìkọ̀tà? Ẹ ti gbàgbé nígbà tí wọ́n fún mi 2019? Mi ti bẹ̀rẹ̀ o. Ọjọ́ tí n bá ráyè, bóyá ọ̀la àbọ̀túnla, màá wá kà á fún yín. Màá kà á láti ibi tán ti ní fíìmù sọnù, mo dákẹ́. Wọ́n ní Lizzy Anjorin show sọnù, mo dákẹ́. Mo ya fíìmù mẹ́jọ, wọ́n ní mo lu èèyàn kan, wọn ò gbà lọ́wọ́ mi, mo dákẹ́. Mo ṣí ṣọ́ọ̀bù sábúlé Ẹ̀gbá, wọ́n ní pàrágà joint ni. Ẹ lọ sórí Google kẹ lọ wo aninilára yìí. Wọ́n ní pàrágà joint ni, mo dákẹ́. Mo ṣí ṣọ́ọ̀bù sọ́gbà, àṣé ọmọ tí mo gbà sí ṣọ́ọ̀bù, àṣelé wọn ló ń sùn. Wọ́n dẹ̀ kó ṣọ́ọ̀bù mi lẹ́ẹ̀mẹ́ta, mo dákẹ́. Gbogbo ìgbà tí mo ń dákẹ́ yẹn, ṣé mo yẹ ìgbà tí mo ṣubú? Ṣé mo ẹ mọ mí ní kó gbé ṣọ́ọ̀bù kalẹ̀ kí wọ́n dẹ̀ kó? Àbí mo bọ́ sọ́nà rí pé wọ́n ti jà mí lólè, bí báwọn èèyàn ṣe máa ń gbé kámẹ́rà, ṣé mo ṣe rí? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy yìí, ẹ lọ sórí Google, kẹ lọ type, kẹ lọ wo the same name tí gbogbo èèyàn ń dárúkọ. Mo dákẹ́. Kò sí bàbá ńlá kú ìyáláyà ẹni tó lè dá mi, tó lè dì mí lẹ́nu mú nísìn. Àdótòṣì gun ò ní ríbi fẹsẹ̀ rìn. Àdótòṣì kò ní ríbi fi ẹsẹ̀ rìn, nítorí pé mo gboyè ní 2019. Ó ṣe jẹ́ 2019 yẹn ni wọ́n kọ lẹ́tà sí Saudi pé mo ń gbé cocaine bọ̀. Gbogbo ohun tí mo fẹ́ràn jù láyé mi làwọn people yìí technically wọ́n dẹ̀ gbà lọ́wọ́ mi. Mo dẹ̀ ń sá. Tọ́n bá ti gbà lọ́wọ́ mi, màá sá. Tọ́n bá ti gbà lọ́wọ́ mi, màá sá. Instead kí n dúró kí n fight back, màá sá. Instead kí n dúró kí n fight back, màá sá. Mo ti lọ sí Mẹ́kà lẹ́ẹ̀méje. Mo lọ sí Mẹ́kà lẹ́ẹ̀méje. 2019 tán fún mi ní oyè, oyè tán fún mi lóyè 2019 yẹn náà tẹ̀lé mi dé Mẹ́kà. 2019 yẹn ni wọ́n dẹ̀ fi hàn mí báyìí pé àwọn làwọn ṣe mí, o ò dẹ̀ gbọ́dọ̀ wá Mẹ́kà mọ́. Wọ́n jẹ́ kó yé mi pé Mẹ́kà yìí, o ò gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ mọ́, o ò gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ mọ́. Tí wọn bá tírè mi dé Mẹ́kà, tí n bá sì ń lọ Mẹ́kà yẹn, bóyá ara ò bá máa tì mí àti ṣe àwọn nǹkan kan online, bóyá ara ò bá máa tì mí àti máa gbé wo jáde fún yín. Mo lọ sí Mẹ́kà jẹ́jẹ́ jẹ́jẹ́ mi kéje.
Ó dorí wípé a pàdé yín bì kan, a fẹ́ ta Islam fún yín, ẹ dẹ̀ pick on us. You don't understand? Láti 2019 yẹn, mo marry ní 2020. Nígbà tí mo marry ní 2020, mi ń tẹ iv, mi ń pé anybody, mi ò bragado, mi ò ṣègbéraga, mi ò fi ìgbéyàwó mi, mi ò fi láfọlá lójú. Àwọn ìyá dáadáa tí mo bá nílé, táwọn àti Mr. Lawal ò jọ sí mọ́, mi ò fi ìgbéyàwó mi láwọn lójú. Mi nítorí pé mo jẹ́ celebrity, mo fẹ́ ṣèyàwó alárinrin, mo tún lọ ṣe níyàwó bòńkẹ́lẹ́. Mo lọ ṣe ìyàwó yẹn ní bòńkẹ́lẹ́ to give honour tọ̀ àwọn obìnrin tí mo mọ̀ mọ́ Mr. Lawal, tí wọ́n ń pè mí ní ìyàwó kékeré àwọn, tí wọ́n rí mi bí ìyàwó kẹta. Wọ́n wà, wọn ò sí mọ́. Mo fún àwọn ìyá yẹn ní ọ̀nà yẹn. Mi ò ṣe ìyàwó mi láláriwo, mi ò gbé sórí íńtánẹ́ẹ̀tì, mi ò ṣe anything. Mo lọ ṣe ìyàwó yẹn ní bòńkẹ́lẹ́ lábẹ́. Àdótòṣì tún tẹ̀lé mi débẹ̀. Ó liaise pẹ̀lú èèyàn kan, àwọn fúnra wọn náà lọ mú fọ́tò ìgbéyàwó mi tí wọ́n post ẹ̀ online. Tó bá jẹ́ pé gbà tí mo fẹ́ ṣègbéyàwó kí máa ní à ẹ wò mí, count down, 10 days to go, 20 days to go, ẹ lè sọ wípé mò ń fi ọlá tí mo ní àbí nǹkan tí mo jẹ́, ẹ lè ní mo fi rub àwọn kan lójú. Kódà gbogbo rọ́tẹ́ ẹ bá pamọ́ mi nípa Fọlá, ẹ lè jẹ́ lọ bọ̀. Bọ́lá ń ṣe pọ́n mi létó, bọ́lá ń ṣe gbé mi lọ́wọ́ sókè tó, bọ́lá ń ṣe ṣe dẹ́. Ṣé cripple lẹni tí mo fẹ́ ni? Ṣáràrà lẹni tí mo fẹ́ ni? Ọkùnrin gidi ni mo fẹ́, ẹni tí ò yẹ kí n tọ́jú ni, ẹni tí ò yẹ kí n tọ́jú pamọ́ bọ́n torí ọ̀nà pé àwọn ọ̀yá yìí wọn ò sí ń bẹ̀ mọ́, wọ́n ti remarry, wọn ò sí mọ́ pẹ̀lú aláàjì. Aláàjì ti wà ní Kòròdú. Obìnrin tó fẹ́ fẹ́ ọkùnrin tó dẹ̀ lọ ṣe ní bòńkẹ́lẹ́, secret wedding, ṣé kò sá fún yín tó? Ṣé obìnrin tó ní ọlá, tó ní owó, tó ní ipò, tó dẹ̀ ti wà pẹ̀lú ọkùnrin yẹn for the past 20 years, tó wá ní pé ọkọ mi o, jẹ́ ká ṣe ìyàwó yìí ní bòńkẹ́lẹ́, kó má dà ipa oppress anybody, ṣé kò sá fún yín tó? Kílẹ̀ fẹ́? Wọ́n ní ẹjọ́ là ń bògùn rò ká tó sá. Tí n bá ń padà bí lé yín lórí, ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ? Ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ? Tí n bá ń sọ pé àti Fọláṣadé Sàríyù ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé àti gbogbo àwọn tó ń gbèjà, àtàwọn náà tó àtàwọn tí òun náà ń gbèjà, wọ́n máa mọ sàárì ọmọ wọn. Ṣé ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ ni? Mo mọ ohun tí mò ń sọ. Èmi tí mo ti ń lọ sí Mẹ́kà, àwọn people yìí lé mi. Ta ni nínú yín tó máa rí fídíò tí Àdótòṣì Amẹ̀bọ release fúnra ẹ̀ ní last year, níbi tí wọ́n ti ń fi kámẹ́rà tẹ omi kiri ní Mẹ́kà? Ta lẹni tó máa ríru fídíò yẹn tó máa tún lọ Mẹ́kà mọ́? Mo ní ta lẹni tó máa ríru fídíò yẹn tó máa ṣe fún ẹ tí wàá tún dé Mẹ́kà yẹn mọ́? Mo ní ṣọ́ọ̀bù sọ́gbà, ìwọ Gistlover, ẹ̀ẹ̀mẹ́ta ló liaise pẹ̀lú àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi tán kò mí. Mo tún wá sí kọ̀ta, mo rọra ń jó, mo ní working customer mi, ẹ bẹ̀ sí ní lépa ẹ̀mí mi. Mo bẹ̀ sí ní ti ṣọ́ọ̀bù, mo bẹ̀ sí ní fi kọ́kọ́rọ́ ti ṣọ́ọ̀bù lẹ́yìn. Customer mi á fẹ́ patronize mi, á fẹ́ bá mi rà, but nítorí insecurity, màá máa sá, mi nílé attend. Ẹ wá ń sọ fún mi ní 2025, mo gbé ohun Fọládé kẹ́ lè bá mọ iṣẹ́ tí Àdótòṣì ti ṣe. Ohun tí mo fẹ́ play, gbogbo fídíò tí mo fẹ́ play lénìí, Fọlá fúnra rẹ̀ ló fi ọwọ́ rẹ̀ record ẹ̀. Báwo ni mo ṣe mọ̀ pé obìnrin ni Gistlover? Báwo ni mo ṣe mọ̀ pé oní tíátà ni Gistlover? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Fọlá. Ẹ máa bá mi ká lọ, ẹ máa bá mi ká lọ. Ibo ni ká ti bẹ̀rẹ̀? Ẹ máa bá mi ká lọ, ẹ máa bá mi ká lọ. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà á ní ẹ̀gà ń pàtó. Ẹ máa bá mi ká lọ. Lálàkọ́kọ́, mo fẹ́ kẹ́ pay attention, mo fẹ́ kẹ́ gbọ́ fídíò yìí dáadáa.
Wọ́n fẹ́ ní ìsinmi báyìí. Èmi tí mo
Kíní yóò loud, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ya wèrè gan. Kí ló dé tí ò ṣe loud? Ṣé ká ló lè?
Ẹ ṣé kí n lélẹ̀ ẹ? Ok, má wọrí, ń jẹ́ ilé ẹ̀kọ́. Bá mi yọ ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ok, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Fọlá sọ níbí. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Fọlá sọ níbí.
Tó wá fẹ́ ní ìsinmi báyìí.
Má wọrí, má.
Mo sùn tì ní gan, mo nára létí, mo yọ̀ dí.
Fóònù mi àbí?
Tó dáa tó dáa, bẹ̀tà bẹ̀tà wọ̀.
Mo bọ̀, ẹ má bínú, mo fẹ́ open fóònù yẹn, ẹ má bínú, ẹjọ́ ẹ mo increase.
Tó wá fẹ́ ní ìsinmi báyìí. Èmi tí mo sùn tó pọ̀ sùn tì ní gan, mo nára létí, mo yọ̀ dí.
Connect ilé mi dẹ̀.
Mo ń gba tó dáa tó dáa, bẹ̀tà bẹ̀tà wọ̀.
Connect ẹ̀mí lè kí n play ẹgbẹ́ kí n.
Olórí ibú, ẹni ò.
Mo ń bọ̀, ẹjọ́. Ẹ̀yin tẹ́ ń wo show yìí, ṣé mo ti ṣe show fún Fọlárí níbí báyìí? Níbi tó ti ṣe show, ó ti connect ẹ̀mí lé wáfò wu kìíní kan. Ẹjọ́, mo fẹ́ fún wa ní better, mo fẹ́ fún wa ní better MB. Wọ́n ní kẹ́ má fi MB gbọ́ wa, ẹ̀já máa fi MB gbọ́ wa. Ṣé o ti connect? Jẹ́ kí n gbé lọ sọ́hun yẹn náà, kí n wò bóyá ó máa clear lọ́hùn. VIP ni àbí? Ń bọ̀.
Enjoy your music.
A jẹ́ pé yẹn ló máa fún wa ní kí.
Bluetooth mode.
Fún mi. Okay. Mo ń bọ̀, ẹjọ́, ẹ hold on o. Mo fẹ́ kẹ́ gbọ́ ẹni tó jẹ́ ká mọ̀ pé obìnrin ni Gistlover. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́, ẹjọ́. Ẹ hold on o. Bá mi pa ilé. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ ti wá. Ẹ má bínú, ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ó máa tàn padà sí ṣáà, hold on. Ẹ kí n try ẹ̀ ń bí. Kí n try ẹ̀. Ṣé VIP? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Kó lè dá ni mò ń wá o. Irọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ok. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ok, ó lè bá mi tàn kí n connect ẹ̀ mọ́ sí.
Bluetooth mode.
Ó ń load, ẹ ṣáà hold on, ẹ má bínú. Who is Adotoshi? Ẹmẹ tó ń jáde tó ṣì ń sìn. Ẹmẹ tó ń jáde tó ṣì. Ẹ mọ̀ pé àwọn náà máa ń fún mi ní material. Àwọn náà máa ń fún mi material. Ṣé tó bá mi ṣe? Ṣé tó bá mi ṣe? Good. Now, ẹ máa gbọ́. Ń bọ̀.
Mo bá pọ̀ sùn tì ní gan, mo nára létí ló wá fẹ́ ní ìsinmi báyìí. Èmi tí mo sùn tó bá pọ̀ rán létí, mo yọ̀ dí. Mo ń gba tó dáa tó dáa.
Ṣé ń gbọ́?
Bẹ̀tà bẹ̀tà wọ̀.
Máa gbé báyìí, gbé báyìí. Ẹ máa gbọ́.
Olórí ibú, ẹni òfò. Má jẹ́
Mi ò fẹ́ máa.
Ẹ máa gbọ́. Mo ń bọ̀. Mo ń bọ̀.
Wàláì tàláì márùn.
Tó wá fẹ́ ní ìsinmi báyìí. Èmi tí mo sùn tó kò sùn tì ní gan, mo náírà létí, mo yọ̀ dì í, mo ń gba tó da tó da, bẹ̀tà bẹ̀tà wọ̀. Olórí ibú, ẹni òfò. Má jẹ́ má jẹ́ má jẹ́ ara wa ń ta ẹ́. Ara wa ń ta ẹ́. Wàá máa gbé bẹ́ẹ̀ ẹ Gistlover mọ́ra ẹ Gistlover is a kinní kan ẹ Gistlover ṣe Gistlover ṣe fìdí ẹ ló ṣe fìdí ni nà. Òun sọ bẹ́ẹ̀ pé Gistlover kó ẹ̀jẹ̀ sójà wèrè ni. Òun ṣe bẹ́ẹ̀ pé Gistlover kó ẹ̀jẹ̀, Gistlover kò kó ẹ̀jẹ̀ náà, Gistlover ò tẹ̀lé máa sọ̀rọ̀ ẹ mọ́. Kàkà kó sọ̀rọ̀, á sọ̀rọ̀, á sọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀ ló bá sọ̀rọ̀ gígan. Kàkà kó sọ̀rọ̀ ẹ̀ kọ́sẹ̀ ọ̀rọ̀ ẹ̀ gan nù létí wọ́n ti rí ẹ̀ bí wèrè.
Ọ̀rọ̀ yẹn gọ́rùn létí woman yẹn. Ibi làwa ti mọ̀ pé obìnrin ni Gistlover. Ó ní ọ̀rọ̀ ẹ̀ gọ́rùn létí woman yẹn. Fọlá ní pé ọ̀rọ̀ ẹ̀ rùn létí woman yẹn. Ṣe rí àárín bíbá yìí, tó bá dọ̀là, á fi MB ńlá á fi gbọ́. Ibi làwa ti mọ̀ wípé àṣefọlá mọ Gistlover dáadáa. Ṣe gbọ́? Ó ní ọ̀rọ̀ ẹ̀ rùn létí woman yẹn. Ó ní woman yẹn, ó ní Gistlover ò fẹ́ sọ̀rọ̀ ẹ mọ́, ọ̀rọ̀ ẹ gan rùn létí kíni? Létí woman yẹn. Ibi làwa ti mọ̀ wípé obìnrin ni Gistlover. Ibi làwa ti ṣe kíni? Làwa ti mọ̀ wípé obìnrin ni Gistlover. Now, ẹ jẹ́ kí n gbé ilé wa, ẹ jẹ́ kí n gbé ilé wa, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n gbé ilé wa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Fọlá sọ níbí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ níbí.
Mi ò fẹ́ máa.
FM mode. Bluetooth mode.
Mo fẹ́ play full video yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo bí Fọlá fúnra rẹ̀ bó ṣe jẹ́ ká mọ ẹni tó ń jẹ́ Gistlover. Fọlá fúnra rẹ̀, òun ló jẹ́ ká mọ ẹni tó ń jẹ́ Gistlover. Mo ń bọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ilé, ẹ jẹ́ ká gbọ́ ilé. Mo ti post eléyìí látàárọ̀, mo ti post eléyìí látàárọ̀. Ẹ jẹ́ àgbẹ̀ wọn gbọ́.
Mi ò fẹ́ máa. Wàláì tàláì márùn kankan pàláì. Mi rò ó máa ń bá ẹ sùn. Ọlọ́run. Torí pé ó like sex gan. Mi rò bó máa ń bá ẹ sùn. Mi ò lè sọ èmi o. Mi rò bó máa ń bá ẹ sùn. Tó bá ń bá ẹ sùn, ò ní lè máa jáde láàárọ̀ lọ́sàn-án tó máa jáde tó béèrè èmi àti ẹ̀. Tá bá wà lé, tá bá wà lé, kò kí Ọlọ́run bá ń gbọ́, kò kí ń fi mí lẹ̀, kò kí ń fi mí lẹ̀. Ìṣẹ́jú gbàgbàgbà ni mi fẹ́ máa.
Ṣé ẹ mọ̀ pé Fọlá was referring to Alhaji Lawal's friend coming to house to sleep with her gbàgbàgbà. Ta lẹ fẹ́ kí n block? Ẹni tẹ́ bá fẹ́ kí n block lórí Instagram, ẹ kàn sọ pé everybody calls Gistlover a woman. Ṣó ti yẹn? Ẹni tẹ́ bá fẹ́ kí n block, ẹ máa gbọ́ nǹkan tó sọ níbí o. Tí n bá parọ́, èmi àti yín jọ máa dá. Ṣe mọ̀ pé àwọn ọ̀rẹ́ Mr. Lawal ṣé èèyàn wà lélẹ̀? But Lizzy said you have paid. Ẹ má wọrí, ti block. Ṣé ń gbọ́ mi? Ẹ gbọ́ nǹkan tí Fọlá sọ níbí o. Mo máa gbé fídíò kan wọlé lẹ́yìn eléyìí.
Tó fi lè mú tó ní pé kí n búra pé ọkùnrin èmi ò ní gun orí mi tí máa pààrọ̀ àlùkùránì pé òun lálàá níjọ́ náà lọ́hùn lálàá.
Ẹ má gbàgbé pé Fọlá ò fi àlùkùránì búra pé Mr. Lawal ló la ọmọ owó ló ní àwọn ọmọ owó òun. Nígbà tí Fọlá wá sunkún lórí cyberspace níbí, Fọlá ò fi àlùkùránì búra o, kí òun àti àdótòṣì kí wọ́n tó wá parọ́ mọ́ mi, máa fi mí tọrọ bára.
Ṣùgbọ́n ẹ wo Fọlá, ẹ wo fídíò yìí.
Ọkùnrin mi ẹ mo bọ́ra sí Mi ìròbó máa ń bẹ ẹ̀sùn.
Ẹ wo fídíò yìí.
Tó bá ń bẹ ẹ̀sùn, òní lè máa jáde láàárọ̀, lọ́sàn-án, tó máa jáde tó béèrè. Èmi àti ẹ̀
Ẹ wo bí Fọlá ṣe gbé Quran, ẹ wò.
Tábà wà ń lé, tábà wà ń lé, kò kí Ọlọ́run bá ń gbọ́, kò kí ń fi mí lẹ̀, kò kí ń fi mí lẹ̀. Ìṣẹ́jú gbàgbàgbà ni mi fẹ́ máa tó fi lè mú tó ní pé kí n búra pé ọkùnrin èmi ò ní gun orí mi tí máa pààrọ̀ àlùkùránì pé òun lálàá níjọ́ náà lọ́hùn lálàá pé ọkùnrin mi ẹ̀ mo bọ́ra sí òfin.
Kí lẹ rí tí Fọlá gbé wáyìí? Ǹjẹ́ Fọlá ti fi ọjọ́ kan gbé àlùkùránù wá rí pé Mr. Lawal ló ní ọmọ? Ǹjẹ́ Fọlá ti fi ọjọ́ kan gbé àlùkùránù pé Lizzy Anjorin ló gba Mr. Lawal lọ́wọ́ òun, àbí ló da àárín òun àti Mr. Lawal rú? Ẹ̀yin abiyamọ tẹ́ ní fojú sunkún ọmọ yín, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ lọ́wọ́ yín lénìí. Ohun tó máa ṣẹlẹ̀ sí Fọláṣadé Sàríyù àtàwọn tó ń gbèjẹ àtàwọn tóun náà ń gbèjà tọmọtọmọ wọn ni mo fẹ́ kẹ́ ẹ máa type. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ṣò yìí lọ, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ṣò yìí lọ, ẹ kàn máa bá mi sọ pé Fọláṣadé Sàríyù, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹ tọmọtọmọ ẹ àtàwọn tó ń gbèjẹ àtàwọn tó ń gbèjà. Gbogbo abiyamọ tí ò ní fojú sunkún ọmọ, àwọn nǹkan tí mo gbé wálé ní nǹkan tó lágbára ni. Ẹja máa gbọ́ lọ. Ṣé mọ̀ pé Fọlá sọ fún wa bíbá pé òun àti Mr. Lawal máa ṣe kí ni, àwọn máa ń dóra wọn every second? Ẹ máa gbọ́ lọ.
Nìkan kìnìkan mo ní kìnì tí bá parọ́, kò lè fi mí lẹ̀, kò lè wà ní ilé ìṣẹ́jú kan kó má kí bàbá má nà á.
Ó ní bàbá ò lè wà nínú ilé. Ó ní every time, àtọ̀sán àtòru làwọn jọ ń bára wọn sùn. Ẹ máa gbọ́.
24/7 ni, 24/7 ni.
Ṣẹ gbọ́? Ó ní Mr. Lawal ò kí ń lọ bí iṣẹ́, 24/7 làwọn jọ máa ń dóra wọn, pé Mr. Lawal ò kí ń lọ bí iṣẹ́. Ṣé Mr. Lawal náà jọ máa ń dóra wọn 24/7, àbí Fọlá àti àwọn ọ̀rẹ́ Mr. Lawal náà jọ ń dóra wọn 24/7? Ẹ jẹ́ kí n gbé fídíò eléyìí wá, ẹ jẹ́ kí n play eléyìí tán, kí n wá gbé kan wá. Ẹ máa di point yẹn mú ọ.
Wọ́n á ní ọ̀gá, ẹ jáde, ẹ ṣeré lọ, ẹ ṣeré lọ. Ó rí bá àwọn ọmọ tí mo bí fún orí mo bí wọn kò ṣe kíní jẹ́ láfà tí mo bí ẹlẹ́kejì gan ni mo lọ sáré ṣe.
Kí ló dé tó ṣe fi Quran, tó ṣe gbé Quran pé àwọn ọmọ tó bí fún òun lélẹ̀ látijọ́ tó ti ń fi Lizzy Anjorin gba donation bí ìwà àtàdó tó ṣì? Fọlá, ṣó mọ̀ pé ìwà àti àdó tó ṣì, ẹ ti jọ ṣe aburú tó pọ̀? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní mọ̀ sàrí ọmọ yín, ẹ máa bá mi sọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí Fọlá àtàwọn tó ń gbèjà àtàwọn tó ń gbèjẹ tọmọtọmọ wọn. Ẹ máa gbọ́.
Family planning táwọn mọ̀ pé olóòbùkún yín ti wá fowó roko.
Ṣẹgbọ́n ẹ dé, ó ní pé òun ò mọ̀ pé àwọn ọmọ òun mẹ́rẹ̀ẹ̀rin tó máa ṣọ́kú mọ́ òun lójú, òun ò mọ̀ pọ́n ti fowó rokodo. Ẹ máa dé, ó di mélòó? Kí lálákọ̀ọ́kọ́, ó ní Mr. Lawal ò níṣẹ́, àwọn máa ń dóra wọn 24/7. Abẹ́ẹ̀kọ́, ó tún sọ, ó ní òun ò mọ̀ mí rí, òun ò mọ̀ pé mi tí wàá fi Mr. Lawal, èmi wá fowó ra okódó. Ẹ máa gbọ́ lọ.
Mo lọ ṣe family planning torí mo mọ̀ pé mo tún ní pẹ́ lóyún, ara mi ṣe kinní gan.
Ẹ jẹ́ kí n sáré debunk òun àti Mr. Lawal, àwọn jọ máa ń wà 24/7, àwọn máa ń dóra wọn. Ta ló sọ nǹkan? Ẹ jọ, ẹ máa kọ̀ bá mi type pé Fọlá, ìwọ àtàdó tòṣì, ẹ̀yin méjèèjì, Fọlá, ìwọ àtàdó tòṣì, àtàwọn tó ń gbèjà yín, àtàwọn tẹ́ ń gbèjà tọmọtọmọ yín, ẹ máa fọjọ́ ọlọ́jọ́ kanjú kú. Ẹ kàn máa bá mi type ẹ̀ pé Fọláṣadé, ìwọ àtàdó tòṣì, ikú gbóná ló máa pa yín tọmọtọmọ. Ohun tí mo kàn fẹ́ lọ́dọ̀ ọgbẹ̀yìn abiyamọ nìyẹn. Ṣẹ́rí kinní tí àwọn ọmọ yìí ṣe? By the time tí bá gbé evidence wá tán fúnra ara yín, màá ní kẹ́ dájọ́. Ẹ jẹ́ kó debunk. Mo máa padà sí ìwé ìbáyìí 226 ládé, so ẹ jẹ́ ká jọ gbọ́ eléyìí. Ṣé tòótọ́ ni Mr. Lawal àti Fọlá lọ́jọ́ máa ń wà nulẹ̀ 24/7, tọ́jọ́ máa ń dóra wọn, àbí Fọlá àtàwọn ọ̀rẹ́ Aláàjì lọ́jọ́ máa ń dóra wọn 24/7? Ẹ jájọ gbélé.
Kò dá kí obìnrin kọkùnrin má ní freedom láti tó yẹ kó kò lè jókòó sójú kan láti.
Kí lẹ gbọ́ tó sọ? Kí lẹ gbọ́ tó sọ? Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Kò dá kí obìnrin kọkùnrin má ní freedom láti tó yẹ kó kò lè jókòó sójú kan láti ajókòó sójú kan mí ìrírí.
Kò lè jókòó sójú kan, ó wá dé.
Ṣé bó sọ fún wa pé ẹjọ́ máa ń dóra yín 24/7? Fọlá, o script tí Àdótòṣì kọ fún ẹ, Àdótòṣì tó máa mọ sàárè gbogbo ọmọ ẹ, o script tó kọ fún ẹ just to ridicule Mr. Lawal pé kò níṣẹ́ lọ́wọ́. Ṣé o rí pé mi ò ṣe ṣó fún ẹ? Mo kàn fẹ́ káyé mọ irú èèyàn tí Àdótòṣì jẹ́. Mo fẹ́ kí ayé máa worú picture ikú tó pa Mohbad gangan gan. Fọlá, kí ló sọ ń sìn? Kí ló sọ? Máa bọ̀, jẹ́ ń gbé ẹ padà síbí. Fọlá, máa bọ̀, jẹ́ ń gbé ẹ padà síbí. Kí ló sọ níbí báyìí? Kí ló sọ?
Mi ò fẹ́ máa.
Kí ló sọ?
Wọ́n ní ìpè máa dún.
Wà láìtàláì máa ń ro kankan pa láì.
Láti ọ̀run àbí fèrè ńlá máa yọ.
Mi rò ó máa ń bá ẹ sùn.
Íńtánẹ́ẹ̀tì ní ìpè.
Ọlọ́run.
Ó ti ń dún má tẹ̀lé ní.
Torí pé ó like sex gan. Mi rò bó máa ń bá ẹ sùn. Mi ò lè sọ èmi o.
Kí ni rẹ já sí?
Mi rò bó máa ń bá ẹ sùn. Tó bá ń bá ẹ sùn, òní lè máa jáde láàárọ̀, lọ́sàn-án, tó máa jáde tó béèrè èmi àti ẹ̀.
Wọ́n ń pè ní pẹ̀lú lórí lórí.
Tá bá wà ń lé, tá bá wà ń lé.
Yes, most island lands are
Kò kí Ọlọ́run bá ń gbọ́, kò kí ń fi mí lẹ̀, kò kí ń fi mí lẹ̀. Ìṣẹ́jú gbàgbàgbà ni mi fẹ́ máa.
Ìṣẹ́jú kí ló pè é?
Tó fi lè mú tó ní pé kí n búra pé ọkùnrin èmi ò ní gun orí mi.
Ẹ́?
Má parọ́ ìkúrá mi.
Ìṣẹ́jú gbàgbàgbà.
Pé òun lálàá.
Ok, fún rẹ̀ náà ló sọ o, ó láwọn ò níṣẹ́, pé ìṣẹ́jú ìṣẹ́jú gbàgbàgbà ni. Kí wá ló sọ níbí? Kí ni Fọlá sọ níbí?
Kò dá kóbìnrin kọkùnrin má ní freedom láti tó yẹ pé kò lè jókòó sójú kan, láti ajókòó sójú kan mí rírí kò lè jókòó sójú kan, ó wá dẹni tó kì í jáde nulẹ̀. Ó dẹni tó yẹ pé kò lè jáde nulẹ̀, ó ti wọ̀ tán, ó ti wọ̀ tán, ọrùn ti
Ṣé bó sọ pé 24/7 ló máa fi ń jókòó sílé? Fọlá, Àdótòṣì tó kọ script lé ẹ lọ́wọ́, ṣé báwọn ọ̀rẹ́ Mr. Lawal ló máa wá ń tó tọ́nù lé ẹ lórí? Wo bó ṣe ṣẹ̀sín bọ̀ ní kóòtù. Fọlá, ìwọ ló sọ wípé Mr. Lawal, instead kó sọ pé ìwọ tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ Mr. Lawal 24/7 náà máa ń bẹ́ ẹ sùn gbàgbàgbà. Bámi tán náà yẹn. Àbí ṣebí wọ́n ló sọ bẹ́ẹ̀? O ní ìṣẹ́jú ìṣẹ́jú gbàgbàgbà ni. Ìwọ ló sọ bẹ́ẹ̀, o ní ìṣẹ́jú ìṣẹ́jú gbàgbàgbà ni, àbí? Ẹ ó ti dà. Kí ló wá sọ ń bí? Ṣé ẹ má bínú, generator ń ṣiṣẹ́ látàárọ̀ ìjọ. Ìwọ ló sọ, o ní ìṣẹ́jú ìṣẹ́jú gbàgbàgbà ni. Náà gbọ́ nǹkan tó sọ ń bí.
Kò dá kóbìnrin kọkùnrin má ní freedom láti tó yẹ pé kò lè jókòó sójú kan, láti ajókòó sójú kan mí rírí kò lè jókòó sójú kan, ó wá dẹni tó kì í jáde nulẹ̀. Ó dẹni tó yẹ pé kò lè jáde nulẹ̀, ó ti.
Bẹ́ẹ̀ gbà mí lọ́wọ́ àdó tó ṣe. Ó ní Lizzy onírọ́. Ṣé òun mi ló ń gbọ́ ni? Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé Lizzy lónírọ́ àbí Àdótòṣì lónírọ́? Ta lónírọ́ nínú èmi àtàdótòṣì? Ṣẹ́yìn rẹ anybody tó wà nílé ọkọ kémi wá kọrú script yìí fún pé kán lọ fi bàyàn lórúkọ jẹ́? Àbẹ̀rọ ní tíátà kan kí n wá lọ háyà àwọn ìyàwó tọkọ ẹ ti fẹ́ rí, kí ní kán wá ba titi ẹ̀ jẹ́. Ṣé bí Fọlá fúnra ẹ̀ ló ń sọ̀rọ̀? Ó lóun àti Mr. Lawal ní 24 hours ní gbàgbàgbà. Jẹ́ ń tún gbé wá. Material lásán lèmi gbé wá. You don't understand. Ìwọ náà máa gbọ́ wo, ó máa gbọ́ dáadáa ń bí.
Ló wá fẹ́ ní ìsinmi báyìí.
Mo gbọ́, máa wá gbọ́ bí.
Tá bá wà ń lé, tá bá wà ń lé.
Ẹ̀hẹ́, ó rèé, ó rèé.
Kò kí Ọlọ́run bá ń gbọ́, kò kí ń fi mí lẹ̀, kò kí ń fi mí lẹ̀. Ìṣẹ́jú gbàgbàgbà ni mi fẹ́ máa. Tó fi lè mú tó ní pé kí n búra pé ọkùnrin èmi ò ní gun orí mi. Tí máa parọ́ ìkúránì.
Ṣé bá Alukuran ló fi búra yìí?
òun lálàá níjọ́ náà lọ́hùn lálàá pé ọkùnrin mi.
Ṣé bá Alukuran ló fi búra yìí? Ṣẹ́nu mi ni.